Dàbí pé ó ti ń fojú hàn wípé ìdìtẹ̀ ńlá látọ̀dọ̀ àwọn alágbára ilẹ̀ Haúsá ó ní ìdìtẹ̀ láti gba ìjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Tinubu lọ́dún 2027, pẹ̀lú báwọn olóṣèlú ńláńlá ní ilẹ̀ Haúsá tí wọ́n ti ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) báyìí, tí wọ́n sì tún ní ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ olóṣèlú ní ilẹ̀ Haúsá ní làwọn náà ti ń múra tó ti ń digbá dagbọ̀n báyìí láti máa kó àǹgàrà wọn lọ sínú ẹgbẹ́ òṣèlú SDP. Ẹ rántí wípé gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasir El-Rufai, ló kọ́kọ́ ṣíde à ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP lọ́sẹ̀ tó kọjá yìí. Ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tó kọjá, tí í ṣe ọjọ́ 10 oṣù kẹta ọdún 2025, the 10th of March 2025, ìní Malam Nasir El-Rufai ló máa kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), tó ní ẹgbẹ́ náà ti kúrò sí báwọn ṣe dá a sílẹ̀ lọ́dún 2013, àti pé gbogbo ìlànà democracy àti tó democracy táwọn ń ṣe nínú ẹgbẹ́ APC ló ti parẹ́ látìgbà tí Tinubu tó ti dórí àlééfà, tí El-Rufai sì kéde pé ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) ní òun yóò darapọ̀ mọ́. Kí ni El-Rufai darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP sí tán, níṣẹ́ lòkìkí ẹgbẹ́ náà ló máa bẹ̀rẹ̀ sí ní máa tàn, tó sì jẹ́ pé níṣe ni àwọn olóṣèlú ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP, pàápàá láti ilẹ̀ Haúsá. Lẹ́yìn tí El-Rufai darapọ̀, ẹni tí ó tún ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP òun ni olórí ẹ̀ṣọ́ ààbò olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀ ní olóògbé Sani Abacha, ìyẹn ọ̀gágun Hamza Al-Mustapha. Òun náà ó ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú tó wà, ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn olóṣèlú ńláńlá láti ilẹ̀ Haúsá ní làwọn náà ti ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP. Èyí tó tún wá jẹ́ kàyéfì tó tún jẹ́ ìfura ó ní bí àwọn ọmọlẹ́yìn ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, báwọn náà bá ṣe ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP. Kódà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀pọ̀ àwọn mínísítà tọ́ba Buhari tọ́ba ṣe ìjọba lásìkò tó wà nípò ààrẹ Nàìjíríà, òun ni gbogbo wọn ti múra báyìí láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP, nítorí tí wọ́n ní inú wọn kò dùn sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pàápàá nípa bó ṣe pa wọ́n tì tí ó tó ń gbé àwọn kan nínú wọn fún ẹ̀sùn ìjẹgúdújẹrá, àti bí kò ṣe fún Buhari láàyè láti ẹ̀ ti yan àwọn èèyàn sínú ìjọba ẹ̀gẹ́ bó ṣe fẹ́ àti bí ó ṣe wù ú. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìdí tó fi jẹ́ pé àwọn Haúsá ló ń yà lọ sínú ẹgbẹ́ òṣèlú SDP òun ni ti ọ̀tẹ̀ tí wọ́n ń dì mọ́ Tinubu, nítorí tí inú wọn kò dùn rárá wípé àwọn ará ìpínlẹ̀ Èkó nìkan ló ń kó sípò ńláńlá, àwọn ló sì wà tọ́pọ̀ jù nínú ipò tó ga jùlọ nínú ìjọba ẹ̀. Ìdí èyí la gbọ́ pé wọ́n ṣe ń kúrò nínú àwọn ẹgbẹ́ òṣèlú míì láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP, nítorí tí wọ́n náà gbàgbọ́ pé Tinubu yóò tó rán àwọn ọmọlẹ́yìn ẹ̀ lọ sínú ẹgbẹ́ SDP àti ẹgbẹ́ APC àti PDP láti túbọ̀ máa da ẹgbẹ́ náà rú kó má bàa lójútùú rárá àti rárá.